Kí gbogbo wa pé a kú àsìkò yìí, Ọlọ́run bá kí ó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá kí ó má dá wa láàmú. Pàtàkì jùlọ ní láti kí gbogbo wa wípé a kú ìrọ́jú, àsìkò àfaradà àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa ní ìgboro Ògbómọ̀ṣọ́ ní gẹ́gẹ́ bí a ti ṣe wà yìí. Ní pàtàkì jùlọ ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ó ṣe ìmáàmù, ó ṣe ìmáàmù. Mi ò fẹ́ sọ wípé bóyá ọ̀rọ̀ mi lè sú anybody tó bá wà lórí òdodo. Mi ò dẹ̀ lérò wípé ó lè sú èmi náà láti lè máa taná sínú ohun tí ń jẹ́ òdodo láti pé kí a fi hàn ẹnì kọ̀ọ̀kan wa láti pé ká máa mọ nǹkan tó ń lọ. Ṣùgbọ́n pàtàkì jùlọ ni pé mo fẹ́ ṣe bí nàsíhà. Ẹ jẹ́ kí n lò gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà pé bóyá nàsíhà náà, ẹ jẹ́ kí n pé mo fẹ́ ṣe nàsíhà fún ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ń jẹ wọ́n lógún pé wọ́n fẹ́ rí, wọ́n fẹ́ mọ̀, wọ́n fẹ́ mọ bó ṣe ń lọ nígboro Ògbómọ̀ṣọ́. Mo wá fẹ́ rọ ẹnì kọ̀ọ̀kan wa pé torí pé kí a má bàa lọ rí máa jẹ̀bi Ọlọ́run ọba lára wa, ká má lọ rí máa gba ẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ jẹ́ ká gbìyànjú kí a ṣọ́ ẹnu wa, ká sì ṣọ́ ìṣesí wa lórí bí a ó ti ṣe máa ṣe. Àwọn kan ń bẹ tó jẹ́ pé mi ò ní yé dárúkọ wọn tí Ọlọ́run bá mú àsìkò àti máa dárúkọ wọn wá lórí ìrìnàjò ṣe ìmáàmù, ṣe ìmáàmù tá ń bá kiri yìí. Kò sí nǹkan kan tó fà á tí màá fi lè pé mò ń dá orúkọ wọn torí pé àwọn gangan fúnra ara wọn, wọ́n ti gbéra wọn hàn ayé wípé àwọn wà pẹ̀lú ẹ̀sìn Islam. Àwọn ẹ̀ tún ti gbéra wọn hàn ayé wípé àwọn wà pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́ láti wá ìtẹ̀síwájú àti àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́. Bó tilẹ̀ jẹ́ pé láti ilẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, à ń tí ń pàrọwà fún wọn láti máa ṣàlàyé fún wọn pé ìwádìí lèèyàn máa ṣe kó tó ṣe nǹkan tí ó bá fẹ́ ṣe nígbà tí èèyàn bá bá àwọn èèyàn méjì tí wọ́n bá ń jà. A gbọ́, ṣùgbọ́n a ò fi gbogbo ara fi ṣiṣẹ́. Ó wá ti wá di nǹkan tí ó ti wá gbilẹ̀ bu torí pé ìwá sí Ògbómọ̀ṣọ́ àwọn bàbá wa Taofeek Akeugbagold, wọ́n wádìí òdodo wá ni. Ṣùgbọ́n kíkúrò wọn níbí yìí bí ìgbà tó jẹ́ pé wọ́n fi kan irin kún apá àwọn oníṣẹ́ láabi ni. Tí ń ṣẹ́pẹ́rẹ́ wípé ẹ̀sùn tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ níwọ̀nba tiyín fún wọn. Ṣùgbọ́n tí Alhaja Kaola, àwọn mọ̀ọ́mọ̀ yí ohùn padà, yí orin padà torí pé nígbà tí wọ́n rí Yunusa tán, wọ́n ti rí ẹbí. Wọ́n ní wọ́n tan pẹ̀lú àbúrò àwọn kan, wọ́n jọ mọ́ra wọn. Wọ́n wá yí ohùn padà. Wọ́n wá ń sọ ọ̀rọ̀ kan bí ìgbà tó ṣe pé kádàrá ẹnì kọ̀ọ̀kan ń bẹ láti ilẹ̀ ọwọ́ wọn, most especially ti ìdílé Ayílára. Nígbà tí wọ́n ń sọ pé tí wọ́n bá láwọn lé Yunusa lọ, ṣé ìdílé Ayílára lè provide anybody tó tún lè wà capable bí Yunusa? Wọ́n wá ń bi wọ́n léèrè wípé ǹjẹ́ àwọn ti ti ọ̀pá bọnú wò, wọ́n ti béèrè nínú ìdílé náà bí wọ́n lẹ́ni tó ju Yunusa lọ àbí wọn ò lẹ́ni tó ju Yunusa lọ. A wá dúpẹ́ fọ́lọ́run wípé ẹrú Ọlọ́run ọba kan pè yín àti ẹ̀yin bàbá wa Akeugbagold àti Alhaja Kaola. Ẹrú ọba náà sì ṣe nàsíhà fún yín. Ó dàbí ẹni pé nàsíhà tí ẹrú Ọlọ́run ọba náà ṣe fún yín, ó mi ọkàn ẹ̀yin méjèèjì. Ẹ béèrè identity ẹrú Ọlọ́run ọba náà. Ó fi identity ara rẹ̀, ó fi pamọ́ fún yín láti Ìlọrin. Ṣùgbọ́n mo ṣàlàyé fún onítọ̀hún wípé kó gbìyànjú, kó show ta ni òun láti lè bá fi identity rẹ̀ kó lè bá fi hàn yín. Ká wá bi yín léèrè wípé tí Ọlọ́run bá ṣerú ẹrú Ọlọ́run ọba yìí fún ẹ̀yin náà ní ọmọ, ǹjẹ́ ẹ lè gbà ládùúrà wípé iṣẹ́ tẹ́ ẹ ṣe kalẹ̀ fún irú ọmọ bẹ́ẹ̀, Kí ẹni ẹlẹ́ni kó gbà á lójú ayé rẹ̀ láì tí ì kú rẹ̀, kó sì máa fìyà rẹ̀ jẹ wọ́n. Mo mọ̀ pé ó dá mi lójú pé ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lọ́kàn yín, ẹ ó gbé yẹ̀wò. Àwọn nǹkan kan tí mo fẹ́ sọ síwájú fún ẹ̀yin tẹ́ ń wá sí Ògbómọ̀ṣọ́. Ìbéèrè tí èmi ń bi yín léèrè ni pé ṣé torí Ọlọ́run lẹ fi ń wá sí Ògbómọ̀ṣọ́ ni àbí ẹ̀ ń ṣe torí ọrọ̀ ayé? Tí ẹ̀ ń bá ń ṣe torí ọrọ̀ ayé, ẹ ò lè bá èrè padà ní, ẹ ò lè jẹ èrè látàrí rẹ̀. Torí pé àwọn tẹ́ ẹ fẹ́ lérò pé ẹ fẹ́ torí wọn fi ṣe òwò yìí láti pé kẹ́ ẹ fi bá a jèrè, ìbànújẹ́ ni ó padà gbẹ̀yìn rẹ̀ torí pé ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìjàpá ni. Ìjàpá sì ní ní gbogbo àgbáyé, àtàláwọ̀ dúdú àtàláwọ̀ funfun, ńlá ní ìgbàgbọ́ sí wípé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ṣùgbọ́n gbogbo bí ọgbọ́n yòówù tí ìjàpá bá lòun lò ní ayé ẹ̀, ibi tí ọ̀rọ̀ rẹ̀ máa padà parí sí kì í ṣe ibi tó dáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Yunusa bí ṣe ń bá lọ. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ wá tẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀ pé kò sọ́mọ mọ́ lẹ́yìn Yunusa, kò tún sí ọmọ míì mọ́ tẹ́ ẹ wí. Ǹjẹ́ tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí Yunusa, ǹjẹ́ irú nǹkan tó ṣe lẹ́yìn ìgbà tẹ́ ẹ kúrò l'Ógbómọ̀ṣọ́ yùn, mo á ń bi yín léèrè pé ṣé àdúrà lẹ fẹ́ ṣe fún Yunusa ni àbí èpè lẹ fẹ́ ṣẹ́ fún un? Lójú ayé kábíyèsí, Yunusa ń lọ rèé fi àwọn èèyàn jẹ oyè nínú ìlú, oyè tó yẹ pé oyè ìlú ni látààfin ni. Wọ́n dá lọ́wọ́ kọ́ láwọn àgbààgbà àwọn àáfàá, wọ́n dá lọ́wọ́ kọ́ pé a kì í ṣe bẹ́ẹ̀, torí pé ó ti kọ́kọ́ ṣerú rẹ̀ síwájú. Lásìkò ìgbà náà ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́yìn rẹ̀. N tó ṣe yìí kò lẹ́tọ̀ọ́. Nígbà tó fẹ́ ṣe ìwé ńgbà náà, ó wá ṣe ìwé pé òun lè ṣe ní tòótọ́, ṣùgbọ́n tí ọba bá dé, ọba ló ní àṣẹ. Ìwé yẹn ń bẹ, ó fagídí ṣe nígbà náà torí àti pa àwọn tó fẹ́ pa nínú owó. Nígbà tó dórí eléyìí, wọ́n kọ̀ fún un, ìlú kọ̀ fún un, wọ́n sì fi ìwé ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá láti pé ẹ dá wọn lọ́wọ́ kọ́ kínní yìí. Iṣẹ́ yìí, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ààfin ni. Ọmọ yìí ti dàlù sí méjì. Wọ́n ní kò sẹ́ni tó tó dá wọn lọ́wọ́ kọ́ rẹ̀. Wọ́n ṣe é. Kábíyèsí ní wípé wọn ò kí ń ṣerú ẹ̀. Wọ́n pe àwọn àgbààgbà fà, ẹ lọ́ọ́ rèé túra wà ní tó wà lórí wọn. Oyè tán fún wọn yẹn, it's not right. Bí wọn ò bá tiẹ̀ wá claim ẹ̀ wípé of Ògbómọ̀ṣọ́ land, land tó yẹ pé kábíyèsí ní control rẹ̀, tẹ́nìkan wá lóun fèèyàn jẹ tó wá pé onítọ̀hún náà cover gbogbo Ògbómọ̀ṣọ́ land. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá fòye kẹ́ fi gbé kinní yìí. That authority ti padà sọ́wọ́ òun, òun lòun assign anybody sí Ògbómọ̀ṣọ́ land tí kò sẹ́ni tó lè yẹ. Kábíyèsí pèpè fáwọn onítọ̀hún, wọ́n enlight wọn, wọ́n strip gbogbo wọn, yọ gbogbo ìyẹn kúrò lórí wọn kí rárá. Díẹ̀ nínú oyè yẹn, àwọn ẹni tó ti jẹ oyè yẹn láti state ti wà nínú wọn. Nínú wọn ni mufti gbogbo Ọ̀yọ́ State, inú rẹ̀ ni Mukadam Waisin ti Ọ̀yọ́ State, òun náà jẹ́ tiẹ̀. Nínú àwọn oyè tó sì jẹ́ l'Ógbómọ̀ṣọ́ yìí, àwọn méjì náà ń gbélé, àwọn méjì ò gbélé. Àwọn yòókù ọmọ operate láti ta náà ti fẹ́ mọ operate Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n torí pé kán lè bá a sọ pé agbára ti tòun ní ṣiṣẹ́ nílùú, ó dàlú sí méjì. Tiẹ̀ tó sì ń ṣe ó yé, torí ti pọ̀ pé òun ò kí ń sọmọ onílùú. Ó wá ń force àwọn ọmọ onílùú láti pé káwọn á jọ jókòó sínú cabinet òun. Wàhálà tóun fà yìí, òun fẹ́ kó wọn lọ́wọ́ láti pé káwọn jọ máa ja ogun ìlú yìí. A sì béèrè lọ́wọ́ ẹ̀, ìbéèrè ló dìjà ní ìsìn láàrin gbogbo ìlú. Kí ni ìbéèrè yìí? Ta ló bá tan nínú ilé Ayílára? Question yóò jù báyìí náà lọ. Àdúgbò kan ń bẹ ní Ògbómọ̀ṣọ́ bí wọ́n ń pè ní Kọ̀lára.
Ẹ bá dé kọ̀ lára àwọn náà ní ara wọ́n lẹ́gbọ̀n, wọn lábúrò, àwọn ẹbí tó wà ń bẹ, wọ́n sọ pé eléyìí mo tan pẹ̀lú eléyìí, mo tan pẹ̀lú eléyìí. Tí ẹ yíya òré yẹn tó jáde dì sí yẹn, màá sì ń tẹnu mọ́ kínní yìí. Ká tó wá pé tiẹ̀ tó jẹ́ pé ọmọ inú ilé ayé nínú ara ló pera rẹ̀, ó lóun yí nínú ara ni àwọn ilé wa lára ẹ̀. Àwọn inú ilé yìí làwọn ò kí ń jẹ́ olú adé làwọn ń jẹ́. Ibo ló ti rí olú tiẹ̀? Ẹ̀yin àáfàá ò bá wa béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ wá sí ìgboro Ògbómọ̀ṣọ́, ẹ wá bá kábíyèsí. Ẹ ò wá Islam kó wípé ńgbà tẹ wá lọ tán kí kábíyèsí wá pé àṣé bí Islam ti ṣe rí ni ẹ bá ń pe lágbájá báyìí. Mo fẹ́ kẹ́ wá kọ́ mi ní nǹkan nípa ẹ̀sìn yín lábẹ́nú, bó o ló ṣe rí. Ẹ wá gbé irọ́ wọ̀lú. Nígbà tẹ wá tún wá ń jáde, ẹ wá tún wá gbé irọ́ lọ. Ẹni tẹ wá bá ẹ fẹ́ láti understand ni pé ọba àlú ni, ó ti wà nínú ọ̀rọ̀ yìí, ó ti mọ tí ń jẹ́ irọ́, ó ti mọ tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ tún wá dé, ẹ wá tún wá lọ rí gbé irọ́ jókòó níwájú rẹ̀. Kí ni ká tẹ́ ń portrait lórí Islam báyìí? Ṣé ẹ lè máa hu báyìí nínú Islam kí Islam kò wúyàn? Ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, the message, not the messenger. Tẹ́ bá wo èmi báyìí, Zubair Muhammed Taofik, mi ò pé kẹ́ má hate mi, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mò ń sọ ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Báwo ni ọba ṣe rí tó pé ńgbà tẹ́ dé tẹ́ lọ tẹ́ kábíyèsí bẹ́ orí fún yín, ó ní ẹ bá mi pè àwọn lágbájá. Ńgbọ́ kí là ń pè ní Islam? Báwo lọ̀rọ̀ Islam ti ṣe rí? Torí mo bọ́ òdodo ọ̀rọ̀ lára yín, ẹ sì dẹ́ fi mí lọ́kàn balẹ̀. Bínú ṣe ń bí mi tó, ẹ sì wá dé, ẹ sì wá tù mí nínú. Ẹ dọ́dọ̀ kábíyèsí, ẹlẹ́ǹṣẹ̀ ti kábíyèsí. Ẹ délé ilé àwọn ayélujára pé ha, ẹ̀yin ni wọ́n rẹ́jẹ tó báyìí. Ẹ tù wọ́n nínú pé ẹ̀yin gan jẹ́ gban tó ń ṣẹlẹ̀. Ẹ dọ́dọ̀ Yunusa oníkọ̀sọ́mọ máa fọmọ àfòun náà ló kù. Níbo lẹ wá wà? Ẹ dákun tó Ọlọ́run, sẹ́ẹ̀rì ọkàn kò tí ẹ jẹ́ yín pé tí kú bá dé báyìí kí lẹ fẹ́ fi jábọ̀ fọlọ́run? Ṣé wá propagate Islam náà nìyẹn? Ẹ wá jáde ní ìsìn, ẹ ò lè jáde sáyé ní ìsìn kẹ́ ẹ sọ pé result tẹ mú jáde nìyí. Kàràn bẹ́ẹ̀ ẹ ń tún rí online wípé ọmọkùnrin yìí ń sọ wípé àwọn tóun fi jẹ kábíyèsí ò tó bẹ́ẹ̀ láti yọ wọ́n kúrò in less than 24 hours tí kábíyèsí sọ̀rọ̀. Kábíyèsí pé àwọn àfa àtàwọn tó fi jẹ lóye, tó fi joyè, wọ́n fi òfin kalẹ̀ pé n tó ṣe yẹn kò ṣe dáa, ó yẹ kó lọ rí tẹ̀lé normal procedure bó ṣe yẹ kó ṣe. Ìgbà tán ló yẹ kó tẹ̀lé normal procedure tí kò tẹ̀lé, torí pé kò tẹ̀lé normal procedures bó ṣe yẹ kó ṣe, ẹ wá torí ẹ̀, ọ wá tún wá torí rẹ̀ wá tún wá ránṣẹ́ sí kábíyèsí pé ẹni tí wọ́n rán òun tí ìmọ̀ṣẹ́ jẹ́. Kábíyèsí fúnra ara wọn ni kí wọ́n jáde kí wọ́n sọ ọ̀rọ̀ lòun tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ń sọ ọ̀rọ̀. Ẹ fẹ́ sọ pé ẹ rí fídíò yẹn àbí? Ẹ ò bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n ẹ rí fídíò rẹ̀ tí ń ṣe wáàzí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe pé kò sẹ́ni tí ń ṣe irú wáàzí rẹ̀. Ẹ ò tí ì rí fídíò yẹn àbí? Ó tún wá láyà láyà tún wá lọ sí ìlú bòmíì ní àwọn ìlú tó sì tún wà lábẹ́ kábíyèsí Òrùmọ̀gẹ̀gẹ̀. Ìwà ń sọ wájú ọba wípé kọ́ba wọn má fi ìwà rẹ̀ jọ àwọn ọba kan tí wọn ò níṣẹ́ lọ́wọ́, tí wọ́n ń tẹnu bọ́ tí èṣe títí wọn ní nǹkan kan tí kò kàn wọ́n. Ẹ ò tí ì rí fídíò yẹn àbí? Ẹ ò tí ì lè gbá ń wọ̀ báyìí pé nǹkan tí ń ṣe yìí is un-Islamic. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú bí mi nígbà tí mo gbọ́, tí mo dẹ̀ rí gbogbo tó wà lẹ́, mo lè ṣe àlàyé kan torí mo tún ṣe this is online, quote me by my words. Mo ní ọmọkùnrin yìí ó ti pilẹ̀ ogun f'Ógbómọ̀ṣọ́. Ẹni tó mọ́wọ́ àtẹ̀ntọ́ ọmọwọ́ ló fẹ́ kó kọ́ ló fẹ́ mú kí ló fẹ́ kógun jà wọ́n. Nídìí èyí, ẹ jẹ́ ká wá pankẹ́rẹ́, ká lọ rèé lù ú pankẹ́rẹ́ dáadáa. Tá a bá lù ú pankẹ́rẹ́, yóò wá di two fighting. Àwọn tí wọ́n ń tì í mọ́lé èèyàn ni wọ́n, wọn ò ní kú síbẹ̀. Ẹ jẹ́ ká jọ jáde ká kúkú fẹ́ kan náà lẹ́gbàá. Àwa ń respect orúkọ imamship ni, kì í ṣe pé Yunusa là ń respect, torí pé a ò fẹ́ gba orúkọ ká máa sọ pé ìlú Ògbómọ̀ṣọ́ lu ìmáàmù, torí tí wọ́n wí inú àwọn èèyàn ní sọ pé àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ na Yunusa. Ntẹ́ mọ̀ wí ni pé àwọn ará Ògbómọ̀ṣọ́ na ìmáàmù wọn. Ẹn tó lẹ́bi tó níran ni wá, a ò sì lè sáré kẹ́bí wọ́ bàjẹ́.
Làwọn ò fi ṣetán àti fẹ́ ṣe ẹgba fún un. Gbogbo àwọn ẹjọ́ tó lóun ń pè káàkiri náà tán lọ sí kóòtù sí ní ìsìn sún wọ́n á ríbi jáde. Ọ̀kan la lọ lónìí tá a dé yìí, wọ́n porúkọ wọn, wọn ò lè jáde. Débi pé wọ́n tún fi ń gbé àwọn èèyàn lọ sí kóòtù pé òye tẹ́ ń jẹ nínú ìdílé yín, kí ìdílé yín ọmọ jẹ mọ́. In tí ẹ̀yin tẹ́ ń wá s'Ógbómọ̀ṣọ́, tẹ́ ń wọlé, tẹ́ ń jáde, tẹ́ ẹ ò jẹ́ gbà. Ẹ jẹ́ ká páyà Ọlọ́run nínú gbogbo nǹkan tá a máa ṣe o. Ìyẹn tí wàá ṣe díẹ̀ o. Ẹ lọ rèé wo orú Facebook, ẹ lọ rèé wo cyber bully. Wọ́n wá tún wá lọ rèé employ àwọn ọmọ kan níta. Àwọn yẹn tí ilẹ̀ bá ti mọ́, wọn ò níṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju pé ká máa bú kábíyèsí lọ, torí pé wọ́n fẹ́ provoke kábíyèsí láti pé tó bá délé kan sọ pé ṣe bá a sọ fún pé Christian fẹ́ dá wàhálà rẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ṣé ẹ̀ṣẹ̀ ni láti pé kéèyàn jẹ́ Christian ni? Àbí tí èèyàn bá jáláwo, ṣé kò lè jóye ilé bàbá rẹ̀ ni? Àwọn tó ṣe president ní Nàìjíríà, tó yẹ pé president tó yẹ pé Christians ni wọ́n, ṣé wọn ò govern wa? Ṣé wọn ò govern àwọn Muslims? Èmi gbé ní Jos for numbers of years tí mo fi kúrò ní Jos, kò sí mùsùlùmí tó jẹ́ ọba Jos rí. Àwọn Christians náà ni. Wọn ò disturb anybody. Ẹ wo ibi tó funny dé, tí kò bá yé yín, ibi tó funny dé, tí wọ́n bá ń ṣe screen àwọn tí wọ́n lọ sí hajj ní palace ọba nígbà ayé Bongonjos tó kú, ní palace ẹ̀ báyìí làwọn mùsùlùmí tí wọ́n lọ rí ṣe screening àwọn tó ń lọ sí hajj. He's a Christian. Kí ló dájọ́ sí rú? Irú àwọn tán fẹ́ dálẹ̀ l'Ógbómọ̀ṣọ́ iná ni o. Àtìgbà tán ti dá ìjọ wọn yẹn kalẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Bàbá wa Ògúndòkun, bó ṣe bẹ̀rẹ̀ nu o, gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí bàbá Ògúndòkun tán ṣe fún wọn níwò, bó ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ ká lọ rè béèrè pé nínú ààyè wo ló wà nínú Alukur'ani láti pé káwọn èèyàn lọ rí mọ wọ ṣòkòtò kan lọ́tọ̀, ẹ̀wù kan lọ́tọ̀, ibi kíní kẹ́ẹ̀gì tán fi ń gbómi lọ́tọ̀, ibi tán máa ń fi ọ̀bẹ kún ọ wà lọ́tọ̀, ká máa ṣe hi ha hi, ká máa pé wọ́n ń kọ́ mọ́ ṣe ń ṣe Chinese. Wọ́n tún wá bá débẹ̀ ní ìsìn, wọ́n tún ní ká tún lọ rèé kọ́ mọ́ ṣe ń wẹ̀ lódò. Wọ́n tún lọ rèé kọ́ wọn ní pé mọ́ ṣe ń wọnú igbó. Àwa lajúlẹ̀, àwa ń wò wọ́n níran. Ṣé ò gbà ní ìsìn wípé àwọn eléyìí ti gba owó láti pé wọ́n fẹ́ dá ìjọ Boko Haram sílẹ̀ láàrin wa? Wọ́n ti ń gbà wọ́n láàyè. Ẹ̀wọ̀n tó ṣe wá, àdánù kékeré kọ́ ló b'Ógbómọ̀ṣọ́ pẹ̀lú Gbẹ́ngà tí wọ́n ń pa náà. Tí wọn ò bá pa Gbẹ́ngà ní ìsìn, ṣé iléeṣẹ́ rẹ̀ ṣé kò ní gbòòrò? Ṣé àwọn kan nínú wa ò ní ti máa benefit nínú àwọn ọmọ wa? Ṣé wọn ò ní ti máa benefit? Ṣé ìlọsíwájú òtún ní máa bá àdúgbò bí tó bá dárú rẹ̀ sí? Ó ti kó gbẹ́ ẹbí rẹ̀ kó l'Ógbómọ̀ṣọ́ ní ìsìn. Àwọn family rẹ̀ ti kó ẹbí kó l'Ógbómọ̀ṣọ́ pé láyé ó ti dìtàn. Àwọn ò tún padà gbọ́, àwọn ò ní fẹ́ gbọ́n tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ mọ́, wípé àwọn ò ní fẹ́ gbọ́ nǹkan tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ mọ́. Kí ni nǹkan tí mo fẹ́ fà jáde fún wa tí mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ̀? Kí ni mo fẹ́ fà jáde fún wa tí mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ̀? Torí pé nǹkan tí wọ́n ṣe fún l'Ógbómọ̀ṣọ́ kò jẹ́ kó encourage rẹ̀ láti pé kí àwọn ọmọ rẹ̀ kan padà wá sÓgbómọ̀ṣọ́, láti pé káwọn ọmọ rẹ̀ kìí sòun àyàwó ọ̀gbà káwọn ọmọ padà wá sílé mọ́. Even àwọn ẹbí gan, wọn ò ní guarantee láti lè sọ fún pé ẹ máa bọ̀ wá sílé o, kẹwàá jẹ ogún tó ṣe iṣẹ́ tó ṣe kìlẹ̀, ó ti tìtẹni ẹlẹ́ni nísìn. Sórúkọ dáadáa ní nǹkan tó sọ fún wa kalẹ̀. Ó wá lọ sí ojú agbo, Yunusa wá lọ sójú agbo, ó wá ń build àwọn èèyàn, ó ń build àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin ní títèmi o. Àwọn tí wọn ọjọ́ mọ́ra rí, àwọn ọmọ ilé ọba, ó ti kọ̀yìn wọn sọ́ba láti pé ká máa sọ wípé wọ́n ń gbìjà rẹ̀, ká sọ pé torí ọ̀rọ̀ ìlú ni wọ́n ń ṣe. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ogun yìí bímọ tọrọ o, ogun kì í bímọ tọrọ, ìpáǹlé ní máa bí. Ẹ̀yin tẹ́rí tẹ́ ń ṣe kínní, ẹ take time kẹ́ wá s'Ógbómọ̀ṣọ́, kẹ́ wá wo bọ́n ṣe ń recruit àwọn ọ̀dọ́. Ẹ ò lè sọ fún wọn pé Ọlọ́run sọ pé ànábì sọ pé kán pé Allahu Akbar.
Àmọ́ tẹ́ bá dákọ̀ Yunusa báyìí, wọ́n tún dọ̀bálẹ̀, wọ́n tún mọ yí lẹ́lẹ̀ ní ṣéwù ṣéwù tó jọba lọ, ṣéwù tó jọba lọ. Òun náà wọ́n á hùwà ṣéwù tó jọba lọ. Ó wá tún wá ń sọ pẹ̀lú ahọ́n tó le wípé ta ló tó bẹ́ẹ̀ láti pé àwọn tó ń wéra wà ní pé kán mọ́ wéra wà ní. Ọlọ́run ló mí sóun ló jẹ́ kóun ṣe tó ṣe, kò sẹ́ni tó tó yọ kúrò lórí wọn. Mò ń sọ kínní yìí nítorí ẹ̀yin tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. A ò fẹ́ ogun nílùú o, a ò fẹ́ ogun nílùú o. Ọlọ́run ṣe dáadáa fún wa. Wasalaamu alaykum warahmatulahi ta'ala wabarakatuh.